Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò máa sóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò máa sóhun tí kò lè ṣe. Ìyìn ló fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló fẹ́, ìyìn ló fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn ló fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, tó dá wa sí dòní o, ìyìn ló fẹ́. Bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ máa yin Ọlọ́run lógo. Ọba àwọn ọba ni, Olúwa àwọn olúwa. Ọlọ́run tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Máa yìn ín lógo torí pé òun ni Ọlọ́run. Máa yìn ín lógo torí pé òun ló pa ẹ́ mọ́. Òun ló dá ẹ sí, òun ni ò jẹ́ kí ewu ayé ó wú ọ́. Òun ló ń gbé gbogbo ibi fò lórí rẹ. Òun ni ò jẹ́ kó rí fún ọ bí ọ̀tá ṣe fẹ́ kó rí. Máa yin bàbá yẹn lógo, máa yìn ín lógo, máa yìn ín lógo, máa yìn ín lógo, máa gbéga, máa gbéga, máa gbéga, máa gbéga. Sọ pé Olúwa o ṣé. If you don't have anything to say, just say thank you, Jesus. Say thank you, Jesus. Appreciate him. Ọ̀nà ọmọ tó bá dúpẹ́ orí àná yóò rí ìmíràn gbà. Dúpẹ́ ohun tó ṣe fún ọ. Dúpẹ́, dúpẹ́ bó ti ṣe bọ́ rìnrìn àjò. Dúpẹ́ pé kò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ pé kò fi ọ́ lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Máa gbéga, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa o ṣé. Ẹ̀mí mo ṣé. Yìn ín lógo, yìn ín lógo, yìn ín lógo fún iṣẹ́ ìyanu tó ti farahàn nínú ayé rẹ. Ọ̀nà tí ìwọ rìn láàrin ìyà, àwọn kan rìn ó já sí ikú. Ọlọ́run ò jẹ́ kí tìẹ rí bẹ́ẹ̀. Máa gbé bàbá yẹn ga. Máa yìn ín lógo bó ṣe ń darapọ̀ mọ́ mi. Máa yin Ọlọ́run àwọn ọlọ́run. Máa sọ fún pé Olúwa o ṣé lórí ayé mi. Olúwa o ṣé lórí ilé mi. Olúwa o ṣé lórí ọmọ mi. Olúwa o ṣé lórí okoòwò mi. Olúwa o ṣé lórí iṣẹ́ mi. Máa yin bàbá yẹn lógo bó ti ṣe ń darapọ̀ mọ́ mi. Fi ẹ̀mí ìmoore hàn sí pé Olúwa o ṣé. Fi ẹ̀mí ìmoore hàn sí pé Olúwa o ṣé. Yìn ín lógo, sọ pé Olúwa o ṣé. Torí pé ò dá mi dá. Torí pé ò dá mi dá nígbà tó gun ayé dìde. Torí pé o jà fún mi. Torí pé ò dá mi dá. Torí pé o la ọ̀nà níbi tí ọ̀tá ti sọ pé kò tí sí ọ̀nà. Torí pé ò jẹ́ kí ìrètí mi pin nígbà tí ìrètí fẹ́ pin. Torí pé ó dìde ìrànlọ́wọ́ fún mi. Máa gbé bàbá yẹn ga. Fi ẹ̀mí ìmoore hàn. Ṣé mọ̀ pé a tún fẹ́ béèrè ni? Ohun tá kàn ní tá lè fún náà ní ìyìn. Kò sóhun tá lè fún. Kí ló fẹ́ gbà lọ́wọ́ wa? Ṣówó wa ní ò ná ni? Kò ń ṣowó wa ní ò ná. Táṣọ la fẹ́ rà fún ni. Ṣùgbọ́n ìyìn náà ni. Mo sì máa ń sọ fún wa wípé ẹ jẹ́ ká rántí pé tí a bá yìn ín, fúnra rẹ̀ ní máa ń sọ̀kalẹ̀ wá gbà á torí pé oúnjẹ rẹ̀ ni. Ẹnikẹ́ni kì í bá ní gbà á. Gẹ́gẹ́ bí bàbá àti ìyá, a lè rán ọmọ ńṣẹ́ bóyá lọ fún lágbájá ní nǹkan báyìí. Ṣùgbọ́n tó bá ti di pé oúnjẹ wa ni, a lè sọ pé kọ́mọ bá wa jẹ oúnjẹ, àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ náà ni. Tó bá ṣe pé nínú àdúrà, ó lè rán áńgẹ́lì pé ó yá, lọ bá lágbájá báyìí, lọ sọ nǹkan báyìí fún un. Ṣùgbọ́n tó bá ti di pé nínú ìyìn, ẹ ti gbé oúnjẹ rẹ̀ kalẹ̀ lẹ̀ nìyẹn. Fúnra ara rẹ̀ ni ó sọ̀kalẹ̀ wá jẹ. Torí ẹ̀ ni mo ṣe máa ń tẹnu mọ́ pé yìn ín. Mọ́ ro ohun tó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, yìn ín. Fún ohun tó tiẹ̀ ti ṣe, sọ fún pé ó ṣe é. Fún ohun tó tiẹ̀ ń farahàn nínú ayé rẹ, fún ìṣẹ́gun tó tiẹ̀ ń fún ọ lójú oorun. Ọ̀pọ̀ lájọsùn tí wọ́n tún jí. Ọ̀pọ̀ wà nílé ìwòsàn ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Yóò kú yóò yè ni. Wọ́n mọ ọfà tó bá lójú oorun, àìmọye ọfà. Èyí tí ọ̀tá ń ta mọ́ èmi àti ẹ, a sì ń sùn à ń jí, a tún ń jí à ń gbápá ó ṣe é gbé, èmi rẹ tún dìde, à ń jẹun, à ń róúnjẹ jẹ, kò gbòdì lára wa. Jùmọ̀ pé ó tọ́pẹ́, èló la sọ fún bàbá yẹn fún àwọn oore tó ti ṣe nínú ayé wa. Yìn ín, gbéga lórúkọ Jésù Kristi Olúwa wa. Alágbára ọlá ní Síónì, a gbé ọ ga torí pé ìwọ ni Ọlọ́run.
Torí pé ẹ ò kì í dá wa dá nínú gbogbo ìrìn àjò, torí pé ẹ máa ń darapọ̀ mọ́ wa ní, torí pé ẹ tún ti darapọ̀ mọ́ wa nínú ìrìn àjò. Olúwa gbọ́ ọpẹ́ wa fórí ọ̀fẹ́ tí ẹ fún wa láti wà níbí ní wákàtí àti ọ̀wọ̀. Olúwa gba ẹ̀yìn wa. Ǹjẹ́ a ti dé gbogbo ibi tá a ti ṣẹ̀ sí yín lórúkọ Jésù, ẹ̀mí mọ́ dáríjì. A tún ti dé lónìí lórúkọ Jésù. Bàbá wa fẹ́ bẹ̀bẹ̀ fún ìtọ́sọ́nà torí pé a ò fẹ́ rìnrìn àjò ní nínú òkùnkùn. Olúwa tọ́ wa sọ́nà, tàn ìmọ́lẹ̀ sí ọ̀nà wa. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí ẹ̀yin èèyàn mi tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò yìí pé lórúkọ Jésù yóò dára fún yín. Ẹ ó rí ayọ̀ gbà lórúkọ Jésù. Májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ nínú ayé yín. Ìmọ́lẹ̀ Lọ́ba nice, thanks for joining. God bless you in Jesus' name. Ruthie, thanks for joining. Ọmọ́táyọ̀, ẹ ṣé púpọ̀. Monsurat, mo dúpẹ́. Bájúláyé Àdíjà, thanks so much. Anochi, thanks so much. Thanks for joining. Joy Jeremiah, thanks so much. Lupi Balo, thanks so much. Thanks for joining. User 555, thanks so much. God's favorite, you are welcome. Olaide Yinka, thanks so much. God bless you in Jesus' name. Aha. Ṣe mọ̀ pé láti ọ̀sẹ̀ tó kọjá ní Olúwa ti ń bá wa sọ̀rọ̀? The same text náà láti ń lò láti ọ̀sẹ̀ tó kọjá, torí pé Olúwa ní ohun tó fẹ́ fi ṣe. Kò wá ní ìdí bí tó ṣe sọ pé ká má tí round up, pé ọ̀sọ̀ọ̀sẹ̀ la máa ń round up text, ṣùgbọ́n ní eléyìí àrà ọ̀tọ̀ ni. Yóò dára fún wa lórúkọ Jésù. Tá ò bá gbàgbé, text tá à ń lò láti ọ̀sẹ̀ tó kọjá náà la ó rí nínú ìwé Luke, Luke orí 9, ẹsẹ̀ 18 sí dé 20, níbi tí ó ti kù Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nìkan, tí kò sì sí àwọn àlejò ní ọ̀dọ̀ wọn, tí Jésù wá fi béèrè pé, àní mo ti ń rìn láàárín àwọn ènìyàn yìí, ó ti pẹ́ díẹ̀, mo ti wà láàárín wọn, ó ti pẹ́ díẹ̀. Mo mọ̀ pé wọ́n ti máa ṣàkíyèsí àwọn nǹkan kan nípa mi. Mo mọ̀ pé ó ti lórúkọ kan tí wọ́n ń pè mí. Ǹjẹ́ ẹ tiẹ̀ fetí sí nǹkan táwọn ènìyàn yìí ń pè mí? Ta ni wọ́n fi mí pè? Ìbéèrè yẹn ni Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ta ni àwọn ènìyàn wọ̀nyí fi mí pè? Àríkẹ́ Àdé, thanks for joining. Ọlájùmọ̀kẹ́, ẹ ṣé púpọ̀. Pé ta ni wọ́n fi mí pè? Irú orúkọ wo ni wọ́n ń sọ mí? Àwọn ọmọ ẹ̀yìn wá dáhùn. Wọ́n ní pé àwọn kan ní pé Jòhánù onítẹ̀bọmi ni ọ́. Àwọn kan ní pé Elias ni ọ́. Àwọn kan ní pé ìkan lára àwọn wòlíì tó kú ló padà jíǹde, torí pé kíni wọ́n rí àwọn iṣẹ́ àmì tí Jésù ṣe pé kò kọ́mọ̀. Ẹni àfirán nìkan ló lè ṣe é. Iṣẹ́ tó ṣe pé ordinary person ò lè ṣe náà fi sọ láwọn orúkọ yẹn. Ayé ń wò wọ́ náà, ayé ń wo èmi náà. Adérónkẹ́ Ọbásọ, thanks for joining. Olúwọlé Abíọ́dún, ẹ ṣé. Victor Fẹ́rànmi, thanks so much. Funky and General Atunde, thanks for joining. God bless you in Jesus' name. Wọ́n wò wọ́n náà, wọ́n ń wo èmi náà. Wọ́n wo bó ti ṣe ń rìnrìn àjò, wọ́n wo bí mo ti ṣe ń rìnrìn àjò. Olórúkọ tí wọ́n ń pè, olórúkọ tí wọ́n ń pè mí. Bí wọ́n ti ṣe pé Jésù náà lórúkọ, ṣẹ̀mọ̀ pé ohun tí wọ́n rí nípa Jésù ló yẹ ká sọ lórúkọ yẹn. Torí pé wọ́n rí pé àwọn iṣẹ́ tó ń ṣe ènìyàn lásán ò lè ṣe ló yẹ ká sọ lórúkọ yẹn. Ìwọ náà wò ó. Kí ni ìwọ náà ń ṣe láàárín ibi tó ti ń ṣiṣẹ́? Kí ni ìwọ náà ń ṣe láàárín ibi tó ti gbé tajà? Ẹ̀ o, iṣẹ́ tó ń ṣe láàárín wọn, ìwà tó ń hù láàárín wọn, òní yóò determine irú orúkọ tí wọ́n sọ. Bó bá ti ṣe pé o ti ń ṣe ohun tí ó kù díẹ̀ káàtó, tètè lọ yí padà. Má bínú sórúkọ táwọn èèyàn bá ti sọ, torí pé ohun tán rí lára rẹ òní wọ́n fi sọ. Lórúkọ Jésù, Ọlọ́run yé mi àti ẹ padà sí rere. Bàtà wọn á sọ bẹ́ẹ̀ tán, ó ní ṣé ń táwọn ènìyàn sọ nípa mi ni wọ́n ní ẹ tó ẹ̀yin tá wá jọ ń rìn, ẹ̀yin tá jọ ń wọlé, ẹ̀yin tá jọ ń lọ sóde, tó ṣe pé kò síbi tí mo wọ̀ tẹ́ ẹ̀ wọ̀, tó ṣe pé gbogbo tó jẹ́ nípa mi pátápátá lẹ́mọ̀. Kí ni ẹ̀yin fi mí pè? Kristẹni, kí ló fi Jésù pè? Pásítọ̀, kí ló fi Jésù pè? Wòlíì, ta ni Jésù fún ọ? Ìyá díkínẹ́sì, kí ni Jésù jẹ́ nínú ayé rẹ̀? Bàbá díkìn, ta ni Jésù nínú ayé rẹ̀? Hallelujah. Ǹjẹ́ kì í ṣe pé nípa ti ara nìkan ló fi ń tẹ̀lé bí? Ǹjẹ́ kì í ṣe wípé lótìtọ́ o jẹ́ worker nínú ìjọ? Ṣé o tún jẹ́ worker tẹ̀mítẹ̀mí ni àbí ti ara, pé kí àwọn ènìyàn lè rí ọ pé o jẹ́ worker? Mọ́rẹ́nikejì, thanks for joining. God bless you. Rashidat, thanks for joining. Ajaguna one Oyewo, thanks for joining. God bless you. Thanks so much, sir. Aha. Ǹjẹ́ kì í ṣe pé káwọn ènìyàn lè máa rí ọ, kán lè máa ṣe káre à máa yẹn, Ká má tí ì sọ wípé ẹ̀wọ̀n fẹ́ ṣe nǹkan kan nínú church ni, yóò kówó kalẹ̀ ṣáá ni. Ah no, that man, ah, that man. Àwọn èèyàn rí ọ, ṣé Jésù rí ọ? Ṣó dá Jésù mọ̀? Ṣé kì í ṣe ọ̀gọ̀rọ̀ ló ń tẹ̀lé? Ọtí rí àwọn àgùntàn tó ń lọ wọ̀ náà sì sá tẹ̀lé wọn. Ó yẹ kó o mọ ẹni tó ń tọ́, tó ń ṣọ́ àgùntàn. Ó yẹ kó o mọ ẹni tó ń darí àgùntàn. Ọ̀pọ̀lọpọ̀ ń wọ ìjọ káàkiri láì mọ olùṣọ́ àgùntàn ìjọ yẹn. Kì í ṣe pásítọ̀. You must know the inspiration tí pásítọ̀ yẹn carry. Ó gbọ́dọ̀ mọ ẹni tó ń darí pásítọ̀, ó gbọ́dọ̀ mọ ẹ̀mí tó ń darí pásítọ̀, ó gbọ́dọ̀ mọ ẹ̀mí tó ń darí wòlíì kó tó lọ kúnlẹ̀ sábẹ́ wòlíì. Hallelujah. Oríṣi wòlíì ló wà, oríṣi pásítọ̀ ló wà, oríṣi ajíhìnrere ló wà. Ṣùgbọ́n tó bá ṣe pé ó pera ẹ ní ọmọlẹ́yìn Jésù lóòótọ́, tó dá Jésù mọ̀, ẹni tí wàá tẹ̀lé gbọ́dọ̀ jẹ́ni tóun náà carry Jésù, tó carry presence. Hallelujah. Ṣó dá Jésù mọ̀? Jumi Love, thanks for joining. NM, thanks for joining. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbogbo wọn dákẹ́, wọn ò lè sọ̀rọ̀. Àwọn tó ń jọ ti ń jọ ń rìn, àwọn tó yẹ ká mọ̀ ju àwọn ará àta lọ. Àwọn ará àta gan tó ń pè ní ìkan lára àwọn wòlíì, wọ́n tún pè ní Jòhánù onítẹ̀bọmi, wọ́n tún pè ní Elias. Àwọn ò wá lórúkọ kankan fi pè é. Hallelujah. Ṣé wípé Jésù ò ṣe kankan nínú ayé wọn ni? Ṣé wípé wọn ò rí iṣẹ́ àrà kankan tí Jésù ti ṣe ni? Kì í ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n iye wọn ò sí, torí pé ní ti ara náà fi ń tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ sínú ìjọ nítorí pé kó lè ní ọ̀rẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ sínú ìjọ pé jẹ́ kí n lọ sí church yẹn kí n lè ní connection. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ sínú ìjọ, kì í ṣe Jésù ni wọ́n ń wá lọ. Ta ni wọ́n ń wá lọ sínú ìjọ tí wọ́n lọ? Ṣé Jésù ni? Tó bá wá Jésù lọ, wàá rí Jésù, wàá ti mọ ẹni tí Jésù ń ṣe, o ò ní ṣe é ṣì lọ́nà. Hallelujah. Aha. Pétérù nìkan ló lè dáhùn, torí pé kíni? Kì í ṣe ara nìkan ló fi ń tẹ̀lé Jésù, ó tẹ̀lé tẹ̀mítẹ̀mí. Tá a bá wò ó nínú ìrìn àjò Pétérù àti Jésù nígbà tí wọ́n wà lórí omi tí Jésù ń rìn ín bọ̀, sẹ́rù kọ́kọ́ bá wọn bí àjọ̀nú ni. Nígbà tó yá, Jésù náà, àìmọ́ bẹ̀rù èmi lónìí. Àjọ̀nú ni. Nígbà tó yá, Jésù náà, àìmọ́ bẹ̀rù èmi lónìí. Ìwọ ni láti bá ṣe pé ìwọ ni, pàṣẹ fún mi kí n mọ̀ bọ̀. Torí kíni? Torí number one, ó nífẹ̀ẹ́ rẹ̀. Number two, ó trust ẹ̀, ó gbẹ́kẹ̀lé, ó rí agbára tó wà nínú rẹ̀. Ìwọ náà tó pera ẹ̀ ní Kìrìsìtẹ́nì, ṣó rí agbára tó wà nínú Kristi bí? Ṣó mọ bí agbára Kristi ti ṣe tó? Ṣó mọ̀ bóyá ó lè gbà ọ́? Tó bá mọ̀ pé ó lè gbọ́ ni, ò ní mọ sá káàkiri, mọ yálé káàkiri, ò ní mọ wá àtọ́lá kan káàkiri, àbùwẹ̀ kan káàkiri. Tó bá gbàgbọ́ nínú rẹ̀, tó confide nínú rẹ̀ pé ó lè gbọ́ nítòótọ́, olùgbàlà ni, yóò gbà ọ́. Ibi ó bá kọ sí náà ni ó fara hàn ọ́ dé. Tó bá jẹ́ oníyèméjì, ẹsẹ̀ kan lé, ẹsẹ̀ kan ta, ibẹ̀ náà ni ó fara hàn ọ́ dé. Ojú òní ti èmi àti ẹ lórúkọ Jésù. Ìbéèrè náà rèé o, ta ni Jésù? Ìbéèrè tí Olúwa ti ń béèrè lọ́wọ́ wa láti ọ̀sẹ̀ tó kọjá nìyẹn. Ta ló fi Jésù pè nínú ayé rẹ̀? Ní ọ̀sẹ̀ tó kọjá, ó bá wa rìnrìn àjò. Jésù ní ọ̀rọ̀ Ọlọ́run. Jésù ló dá ohun gbogbo. Òun ni landlord. Jésù ní ìmọ́lẹ̀. Jésù ní ìyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórúkọ Jésù, yóò dára fún èmi àti ẹ̀yin. Ní àná, ó bá wa sọ pé òun ni òtítọ́. Ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ tèmi. Nínú àwọn ìrìn àjò yẹn, a jẹ́ kó yé wa pé Jésù ní ilẹ̀kùn. You want to get to God, you have to pass through Jesus. You want to see God, o fẹ́ rí iṣẹ́ ìyanu Ọlọ́run, o fẹ́ kọ́ Ọlọ́run farahàn nínú ayé rẹ̀, wàá gba ọ̀dọ̀ Jésù kọjá. Tó bá fẹ́ gba ojú window kọjá, ojú fèrèsé, ó ti dólè. Ọ̀pọ̀lọpọ̀ ń gba ọ̀nà ẹ̀bùrú pé àwọn fẹ́ rí Ọlọ́run. Gbogbo ọ̀nà ẹ̀bùrú tẹ̀ ń gbà, ẹ̀ mọ̀ pé ẹ̀ ń farapa sí ni, torí àjẹkún ìyà ó lẹ̀ ń jẹ. Ẹ ò lè rí Ọlọ́run nípa ọ̀nà ẹ̀bùrú tí ẹ̀ ń gbà lẹ́yìn kẹ́ gba ojú ọ̀nà tí ń ṣe Jésù Kristi. Ó fẹ́ kí Ọlọ́run ṣe ìyanu ní ayé rẹ. Oríṣiríṣi iṣẹ́ ìyanu ló wà. Mrs. Ogundairo, thanks for joining, God bless you. Oríṣiríṣi iṣẹ́ ìyanu ló wà, mo máa ń sọ. Àwọn fake wà, gbàrọ̀bù tó yẹ pé wọ́n fún ọ ní òròmọdìyẹ, wọ́n fi gbòdìdì ẹni lọ́wọ́ ẹni. Prophetess, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kújọ́ mẹ́ta, God bless you ma. Wọ́n ṣe rí nìyẹn, ṣùgbọ́n o fẹ́ iṣẹ́ ìyanu tó confirm.
Iṣẹ́ ìyanu tí wọ́n ò ní fi kan gbà kan lọ́wọ́ rẹ. Iṣẹ́ ìyanu tí ó bọ́ ọ rìnrìn àjò títí dọjọ́ alẹ́. Ẹ̀bùn tó ṣe wípé wàá rí lò dọjọ́ alẹ́. O ní láti pass through Jesus kó tó dé ọ̀dọ̀ Ọlọ́run. Hallelujah. O ò ní Jésù, o ló fẹ́ lógo àdálẹ́, báwo lo ṣe fẹ́ rí? Wàá gbọ̀nà ẹ̀bùrú tí wọ́n ti gbà míì fún ọ, tí wọ́n ti gba original tí Ọlọ́run gbé lé ọ lọ́wọ́, tí wọ́n ti gbà kúrò lọ́wọ́ rẹ. Lórúkọ Jésù, gbogbo tí wọ́n ti gba ẹ̀bùn Ọlọ́run nínú ayé rẹ lónìí, Ọlọ́run kó kọjá lọ síbẹ̀. Ẹ̀mí mọ́ kó gbà padà fún ọ. Kí là ń sọ pé tó bá fẹ́ gbà padà, o fẹ́ padà bọ̀ ògo. Ìwọ náà fẹ́ dìde padà. O fẹ́ wà lójú kan náà mọ́. O fẹ́ tẹ̀síwájú. O fẹ́ kí ọjà rẹ máa tà. O fẹ́ rí ògo lò. O fẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn. O fẹ́ fọhùn kó sì rí bẹ́ẹ̀. Jésù ló nílò. Ó dára fún wa lórúkọ Jésù. Yíṣà 6100, thanks for joining. Shina Maker, thanks for joining. Kẹ́yìnsọ́lá Ìyákórèdé, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò. Ní àná, a sọ pé Jésù ni òtítọ́. Hallelujah. Òun ni òtítọ́. Kò sí kankan, kò sí òtítọ́ kankan ní ibì kankan lẹ́yìn Jésù. O fẹ́ rí ìdí ayé rẹ, o fẹ́ mọ májẹ̀mú Ọlọ́run fún ayé rẹ, Jésù ló nílò. Tó bá ń tẹ̀lé àwọn tí wọ́n ní Jésù, tí ò sí òtítọ́ lọ́wọ́ wọn, wọ́n á máa tàn ọ́ ni. Àwọn sì ti rí n tó wà lọ́wọ́ rẹ, ṣùgbọ́n wọn ò ní fi òtítọ́ bá ọ rìnrìn àjò torí pé wọn kì í ṣe ọmọ òtítọ́, torí pé wọn ò bó òtítọ́ tán, torí pé kì í ṣe òtítọ́ ló ń gbé inú wọn. Wọ́n á kàn tún gba gidi tó wà lọ́wọ́ rẹ, wọ́n á kàn tún gbé fèkì lé ọ lọ́wọ́ ni. Níbo ló ń tojú bọ̀ nítorí pé òun wádìí ara rẹ, òun wádìí ogun tó ń ja ayé rẹ, o fẹ́ mọ̀ ọ́. Níbo lòkùnkùn ti ń jẹ ọ́ níyà, o fẹ́ mọ̀ ọ́ ní tòótọ́, o fẹ́ kí ìmọ́lẹ̀ yẹn tàn sí. Jésù ní òtítọ́, òun ló fi òdí òtítọ́ hàn ní gbogbo ìlàkọjá rẹ, kò tún sí ẹlòmíràn. Hallelujah. Yóò dára fún èmi àti yín lórúkọ Jésù. Ní òní, kí ni Olúwa bá wa sọ? Ta tún ni Jésù lónìí? Jésù ni olùwòsàn. Jésù òun ni olùwòsàn. Darapọ̀ mọ́ mi nínú orin. Ó ní ṣẹ́gun làwa ní Jésù àbánidáró, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, a gbọ́ ohùn ti Jésù. Ìró dídùn lórí Seraph, orúkọ dídùn níyà, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí àìsàn kan ṣe tàbí òmíràn lórúkọ Jésù, ó yẹ gba ìwòsàn yín. Lórúkọ Jésù, ó yẹ gba ìwòsàn yín. Lábẹ́ ìdè àìsàn èyí tí ayé yín wà, lábẹ́ ìdè àìsàn èyí tí ògo yín wà, lábẹ́ ìdè àìsàn èyí tí ìpè yín wà, lábẹ́ ìdè àìsàn táyé ọmọ wà, tókòwò yín wà, tí ètò ìṣúná yín wà, tí ìgbéyàwó yín wà, lónìí lórúkọ Jésù, ó yẹ gba ìwòsàn. Lórúkọ Jésù, ó yẹ gba ìwòsàn. Lórúkọ Jésù, ó yẹ gba ìwòsàn. Ẹ̀mọ́ kó wò yín sàn, ẹ̀mọ́ kó wò yín sàn, ẹ̀mọ́ kó wò yín sàn, kó mú yín lára dá. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Ṣẹ́dù, thanks for joining. Adéọlá Deborah General Abọ́sẹ̀dé Àdùnní, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò. Jésù ní olùwòsàn. Má tún wá ìwòsàn lọ sí ibòmíràn mọ́. Ọ̀dọ̀ Jésù nìkan ni ìwòsàn wà. Obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, ó ti lọ sọ́dọ̀ àwọn oníṣègùn káàkiri káàkiri. Bíbélì jẹ́ kó yẹ pé ó ti ná gbogbo ohun tó ní, ó ti ná a tán sílé oníṣègùn, kò sí nǹkan kan síbẹ̀, wọ́n rí ìwòsàn. Connection. Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ̀ sá lọ. God bless you.
So kí là ń sọ? Obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, ó ti ná gbogbo ohun tó lè ná pátápátá, tí ò sí kankan mọ́, tí ò sí ìrètí kankan fún mọ́. Síbẹ̀síbẹ̀ kò rí ìwòsàn. Síbẹ̀síbẹ̀ àìsàn tó ń ṣe kò kúrò níbẹ̀. Síbẹ̀síbẹ̀ ìnira yẹn ò kúrò. Síbẹ̀síbẹ̀ ìkorò yẹn ò kúrò. Ó wá wò pé kí ló kù tóun lè ṣe. Iyè rẹ̀ wá ṣí wípé à, mò ń gbọ́ nípa ọkùnrin kan, wọ́n ló ń wo nísàn, wọ́n ló ń múni lára dá, oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ó ló ń ṣe, jẹ́ kémi náà tọ̀ ọ́ lọ. Ìwọ náà gbéra kó o tọ̀ Jésù olùwòsàn wá. Tọ̀ ọ́ lọ lónìí, ó nìkan ló lè wò ọ́ sàn. Ayé rẹ tó ń ṣe àìsàn yẹn, òun ló ní ánsà sí. Ògo rẹ tó ń ṣe àìsàn, iṣẹ́ rẹ tó ń ṣe àìsàn, ètò ìṣúná rẹ tó ń ṣe àìsàn, ìgbéyàwó rẹ tó ń ṣe àìsàn, tọmọ tó ń ṣe àìsàn, Ọlọ́run nìkan ló ní solution. Jésù nìkan ló lè wò ọ́ sàn. Obìnrin onísun ẹ̀jẹ̀ yẹn, ó gbéra, kò wo pé ọ̀pọ̀lọpọ̀ èrò tó ń tẹ̀lé Jésù, kò wò rárá. Ó gbéra, ó lọ bá. Ó rí i pé òun dọ́dọ̀ rẹ̀, ó rí i pé òun rí aṣọ rẹ̀ fọwọ́ kàn. Bíbélì jẹ́ kó yẹ pé lọ́gán tó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀ ló gba ìwòsàn. Lónìí lórúkọ Jésù, ó yá, gba ìwòsàn rẹ̀. Ìgbàgbọ́ ló nílò láti rọ̀ mọ́ pé Jésù ni olùwòsàn. Mo máa ń sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tí Jésù ṣe, a máa ní ìgbàgbọ́ rẹ mú ọ lára dá. Ìgbàgbọ́ ni mò ń wò tí mo fi ń ṣiṣẹ́ nínú ayé ènìyàn. Bó o ní ìgbàgbọ́ rẹ ṣe rí nínú rẹ̀, ṣó o dá a mọ̀ gẹ́gẹ́ bí olùwòsàn? Ohun tó bá mọ̀ ọ́n sí, òun náà ni ó ṣe. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Bá mi lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Luke orí 5, Luke orí 5, ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 16. Mo kà báyìí. Jésù sì ṣe nígbà tí ó wọ ìlú kan. Okay, ó sì ṣe nígbà tí ó wọ ìlú kan, kíyèsí, ọkùnrin kan tí ẹ̀tẹ̀ bò. Nígbà tí ó rí Jésù, ó wólẹ̀, ó sì ń bẹ̀ wípé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ó sì na ọwọ́ rẹ̀, ó fi kàn án, ó ní, mo fẹ́, ìwọ di mímọ́. Lọ́gán ẹ̀tẹ̀ sì fi í sílẹ̀. Hallelujah. Ó sì kìlọ̀ fún un pé kí ó má ṣe sọ fún ẹnìkan, ṣùgbọ́n kí ó lọ, kí ó sì fi ara rẹ̀ hàn fún àlùfáà, kí ó sì ta ọrẹ fún ìwẹ̀nùmọ́ rẹ̀ gẹ́gẹ́ bí Mósè ti pa láṣẹ fún ẹ̀rí sí wọn. Ó bẹ̀bẹ̀, ó ní, wò mí sàn. Hallelujah. Má bẹ ènìyàn mọ́ fún ìwòsàn ara rẹ, fún ìwòsàn ayé rẹ, fún ìwòsàn ògo rẹ, fún ìwòsàn iṣẹ́ rẹ, fún ìwòsàn ayé àwọn ọmọ rẹ. Kì í ṣe ẹni tó dùbúlẹ̀ àìsàn nìkan ló ń ṣàìsàn. Ògo ẹlòmíràn ń ṣàìsàn, ayé ẹlòmíràn ń ṣàìsàn, okòwò ẹlòmíràn ń ṣàìsàn. Gbogbo tó ń ṣe àìsàn nínú ayé rẹ, ta ló yẹ kó wò? Jésù. Ta ló yẹ kó bẹ̀ kó wá wò ọ́ sàn? Jésù. Torí pé òun nìkan ni olùwòsàn òtítọ́. Ọkùnrin adẹ́tẹ̀ yẹn ní kó dákun, ó bẹ̀bẹ̀, ó ní bí ìwọ bá fẹ́ wò mí sàn. Jésù ní mo fẹ́. Torí pé kò fẹ́ ìnira fún àwọn ọmọ rẹ̀. Ó fẹ́ kí ayé àwọn ọmọ rẹ̀ dáa. Ó fẹ́ kí àlàáfíà wà ní ayé àwọn ọmọ rẹ̀. Ké pè lónìí, òun ni adẹ́dàá rẹ̀. Òun ló dá ọ. Òun ló dá ohun gbogbo. Láìsí kò sóhun kankan tí a dá. Hallelujah. Láìsí kò sóhun kankan tí a dá. Lọ bá láti ìbẹ̀rẹ̀ wá, gbogbo tó dá dáradára ni. Kò sí àbàwọ́n, kò sí àbùkù nínú ohun gbogbo tí Jésù dá. Òun lolùwòsàn. Ìwọ náà bẹ̀ lónìí. Gbàdúrà yìí, sọ pé Olúwa, Jésù, mo ti dé. Mo gbàgbọ́ pé ìwọ lolùwòsàn. Ẹ̀mí mọ́ wò mí sàn. Jésù wò mí sàn. Máa dárúkọ ohun tó fẹ́ kó wòsàn nínú ayé rẹ o. Bóyá àìsàn tó èèyàn fojú rí ni, bóyá àìsàn tí èèyàn ò fojú rí, bí àwọn dókítà tiẹ̀ ti sọ fún ẹ pé ó ti tán, bó ti sọ fún obìnrin onísun ẹ̀jẹ̀ náà pé tọ̀ kò sí solution o.
Máa wá gbé bẹ́ẹ̀ fódìdí ọdún 12. Iye ọdún tó wù kí wọ́n ti máa gbé títì ẹ̀ káàkiri, ké pe Jésù. Ó yá, máa sọ fún pé Olúwa, mo ti dé. Ẹ̀mí mọ́, mo ti dé. Jésù, mo ti dé. Olùwòsàn ni ọ́. Mo gbàgbọ́ nínú rẹ. Wá wò mí sàn. Àjíǹde àti ìyè. Ó yá, wo ayé mi sàn. Wo iṣẹ́ mi sàn. Wo okòwò mi sàn. Wo ètò ìṣúná mi sàn. Wo ìpè mi sàn. Máa sọ fún un. Gbogbo tó bá fẹ́ kó wò ọ́ sàn, gbogbo tó bá fẹ́ kó dá sí ọ̀rọ̀ ayé rẹ̀, ó yá, máa pè ní wákàtí àti ọ̀wẹ̀. Ó wà láàyè, ó wà nítòsí rẹ, máa pè é. Ó wà lọ́dọ̀ rẹ ní wákàtí àti ọ̀wẹ̀. Sọ pé Jésù, wò mí sàn. Jésù, wo ayé mi sàn. Máa gbàdúrà yẹn. Jésù, wo ayé mi sàn. Jésù, wo ayé mi sàn. Jésù, wo ayé mi sàn. Máa dárúkọ ohun tó fẹ́ kó wòsàn nínú ayé rẹ. Máa gbárúkọ, máa dárúkọ, máa dárúkọ, máa sọ fún, ó yá, wò mí sàn. Ẹ̀mí mọ́, wò mí sàn. Wo ayé mi sàn. Wo ilé mi sàn. Wo ògo mi sàn. Mi ò fẹ́ ráre mọ́. Ara ń ni mí. Mo fẹ́ ìtura. Tù mí lára. Jẹ́ ká ló tù mí. Ẹ̀gàn yìí pọ̀. Adẹ́tẹ̀ kì í gbé àárín ìlú. Wọ́n máa ń ti adẹ́tẹ̀ jáde kúrò nínú ìlú ni. Etí ibodè ìlú ní jìnnàjìnnà náà máa ń ní kádẹ́tẹ̀ wà. Ibẹ̀ lọkùnrin yìí wà tó ti rí Jésù pé, ah, ìyí tí mo ṣe tó létí ibodè, ṣé tí ìwọ náà ṣe tó? Yá pé Jésù tí mo ṣe tó nílé aṣálẹ̀, aṣálẹ̀ ní etí ibodè ìlú, ibi tí kò ní bá àwọn èèyàn ṣe, ibi tí wọ́n ti separate ẹ̀, tó jẹ́ pé bí ire bá ń ṣẹlẹ̀ nílùú wọn ní pín kàn án, wọ́n bá pín ògo nílùú wọn ní pín kàn án. Bo ni ìwọ náà wà? Bo ni ayé ẹ wà? Bo ni wọ́n ti da ẹ̀tẹ̀ bò ọ́, táwọn èèyàn fi ríre rore rò ọ́, tí wọ́n fi pín ire kàn ọ́? Mo sọ fún Olúwa, Jésù, wo ẹ̀tẹ̀ mi sàn lónìí. Bàbá, wo ẹ̀tẹ̀ mi sàn lónìí. Àjíǹde àti ìyè, wo ẹ̀tẹ̀ ayé mi sàn. Olúwa, wo ẹ̀tẹ̀ mi sàn lónìí. Mo gbàdúrà yẹn, gbàdúrà yẹn pé ó ti tó àkókò. Èyí tí mo ṣe létí ìlú tó, èmi náà fẹ́ wọnú ìlú, èmi náà fẹ́ ní ògo, èmi náà fẹ́ darapọ̀ mọ́ àwọn olóríire, èmi náà fẹ́ kí ire kàn mí, èmi náà fẹ́ kí ire kan iṣẹ́ mi, kó kan ayé mi, kó kan ìgbéyàwó mi. Mo gbàdúrà yẹn, mo gbàdúrà yẹn, gbàdúrà ìta ìta pé Olúwa, wo ẹ̀tẹ̀ mi sàn, wo ṣùgbọ́n ayé mi sàn, wo ẹ̀tẹ̀ mi sàn, ẹ̀tẹ̀ tó yọ mí lẹ́gbẹ́, ẹ̀tẹ̀ tí ò jẹ́ kí n rógo lò, ẹ̀tẹ̀ tí ò jẹ́ kọ́nà ó là fún mi, ẹ̀tẹ̀ tí ò jẹ́ kí n tẹ̀síwájú, ẹ̀tẹ̀ tí ò jẹ́ káàánú wá mi wá. Olúwa lónìí, wò ó sàn, wò mí sàn, wò mí sàn, wò mí sàn. Bóyá iṣẹ́ rẹ ló lẹ̀tẹ̀ bò, bóyá oko rẹ lẹ̀tẹ̀ bò, àwọn tó kù ń tà, ṣùgbọ́n ìwọ ò tà. Mo sọ fún Olúwa, Olúwa, wo ẹ̀tẹ̀ ayé mi sàn, wo ẹ̀tẹ̀ ayé àwọn ọmọ mi sàn, wo ẹ̀tẹ̀ mi sàn, wo ẹ̀tẹ̀ mi sàn, ẹ̀tẹ̀ mi gbogbo, Olúwa wò ó sàn, ẹ̀mí mọ́ wò ó sàn, ẹ̀mí mọ́ wò ó sàn. Gbàdúrà yẹn, ìṣẹ́jú kan ló kù àti ńlọlé náà nìyẹn. Gbàdúrà yẹn ní ìṣẹ́jú kan tó kù pé Olúwa, ó yá, wò mí sàn, wo ẹ̀tẹ̀ mi sàn, wo ẹ̀tẹ̀ mi sàn, wo ẹ̀tẹ̀ mi sàn, wo ẹ̀tẹ̀ mi sàn. Gbàdúrà yẹn dáradára, gbàdúrà yẹn dáradára, gbàdúrà yẹn dáradára. Jésù Olúwa wa. Fẹ́ kí ìyẹ̀wò ṣí ká gbàdúrà yẹn. Adẹ́tẹ̀ ò kí ń gbé àárín ìlú. Definitely kò sí, nobody will associate with adẹ́tẹ̀. Wọ́n á dá sí ọ̀tọ̀ ni, ẹni ọ̀tọ̀ ọ̀tọ̀ láàyè ẹ̀. Bí ire bá ń bọ̀ nínú ìlú, wọn kò sí, wọn ní pín kan torí wọn kà mọ́ aráàlú. Bí ayọ̀ bá ń bọ̀ nínú ìlú, wọn ní kà mọ́ wọn torí kò sẹ́ni tó tiẹ̀ fẹ́ associate, torí wọn ò fẹ́ kókó. Lórúkọ Jésù, ẹ̀gbọ́n yóò ṣì wà níyè. Adẹ́tẹ̀ kì í ráàánú. Wọ́n ní wọn ò ní lọ bá torí pé wọ́n bẹ̀rù pé kó ẹ̀tẹ̀ yẹn kó má bọ́ sí orí àwọn, kó àwọn ọmọ káwọn kó má wà infected láti ara ẹ̀tẹ̀ yẹn. Torí ẹ̀ ló ṣe wà ní ìta tí àánú fi jìnnà sí ọ, torí pé wọ́n bẹ̀rù pé ogun ayé rẹ̀, pé wọ́n ti rí n tó wà láyé, wọ́n ti rí n tó kárí, wọ́n ti rí àwọn àmì yẹn láyé rẹ̀, wọ́n ti rí ẹ̀tẹ̀ tó wà láyé rẹ̀, nínú okòwò rẹ̀, láyé àwọn ọmọ rẹ̀, wọ́n wá dá ọ dá. Torí pé wọ́n bẹ̀rù, kì í ṣe pé wọn ò fẹ́ yọ̀, ṣùgbọ́n wọ́n bẹ̀rù pé káwọn ọmọ lọ fara kọ́sẹ́ nígbà táwọn bá sọ pé àwọn fẹ́ ràn ọ́ lọ́wọ́. Ó yá, sọ fún Ọlọ́run, àní gbogbo ẹ̀tẹ̀ ara mi, gbogbo ẹ̀tẹ̀ ayé mi tí ò jẹ́ kóore wá mi wá, tí ò jẹ́ káyọ̀ wá mi wá, tí mo fi ń dá nìkan ṣe ayé, tó ràn lọ́wọ́ òfin wá ayé mi wá lónìí, lórúkọ Jésù, ìwọ tó wo adẹ́tẹ̀ ẹnì sàn, ó yá, wò mí sàn. Olúwa, wò mí sàn. Gbogbo tí ayé mi ti wà nínú ẹ̀tẹ̀, Olúwa, wò mí sàn lónìí. Àjíǹde àti ìyè, wo ẹ̀tẹ̀ ayé mi sàn, wo ẹ̀tẹ̀ okòwò mi sàn, wo ẹ̀tẹ̀ ìgbéyàwó mi sàn, wo ẹ̀tẹ̀ ayé àwọn ọmọ mi sàn. Ó yá, máa gbàdúrà yẹn.
Tìtara tìtara, Olúwa, wo ẹ̀tẹ̀ mi sàn lónìí, mú èmi náà láradá. Mo fẹ́ rí ògo lò, mo fẹ́ kán rántí mi sí rere, mo fẹ́ kán pín ire kàn mí, èmi náà fẹ́ fọ̀hún lókè, mo fẹ́ bá àwọn ènìyàn ńlá, mo fẹ́ bá wọn rìnrìn àjò ògo. Olúwa, èyí tí mo ṣe ní ìtàtò, lórúkọ Jésù, ẹ̀mí mọ́, wo ẹ̀tẹ̀ mi sàn, jẹ́ kí èmi náà rí ògo lò lórúkọ Jésù. Èyí tí mo yọ lẹ́gbẹ́ tó, èyí tí mo ṣẹ̀sín tó, tí mi ò rónà lọ́wọ́ tó, tí mo dá nìkan rìnrìn àjò ayé mi tó, lónìí lórúkọ Jésù, ẹ̀mí mọ́, wo ẹ̀tẹ̀ mi sàn. Alágbára aláwo, ẹ̀tẹ̀ mi sàn. Ó yá, sọ mí di mímọ́, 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 sọ mí di mímọ́. Jésù Olúwa wa, bí o ti béèrè lórúkọ Jésù, ẹ̀mí mọ́ kó fi àṣẹ sí ìbéèrè yẹn lórúkọ Jésù. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohùn yìí àtẹ̀yin tẹ́ ó sún mọ́ gbọ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀tẹ̀ ayé yín lónìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ kó fọ́ dànù. Ẹ̀mí mọ́ kó wò yín sàn. Ẹ̀tẹ̀ tí kò jẹ́ kó olùrànlọ́wọ́ wá yín rí, ẹ̀tẹ̀ tí kò jẹ́ káyé yín ó ní ìtẹ̀síwájú, ẹ̀tẹ̀ tó mú kí wọ́n má fi ire wá yín rí, ẹ̀tẹ̀ tó mú kí ire di èèwọ̀ fún yín, ẹ̀tẹ̀ tó mú kí ògo di èèwọ̀ fún yín, ẹ̀tẹ̀ tó mú kí ẹ máa ráre, ẹ̀tẹ̀ tó mú kí ẹ máa ṣẹ̀sín lónìí lórúkọ Jésù, láti wákàtí lọ, ẹ̀mọ́ kó wò yín sàn, kó wẹ̀ yín ní àwẹ̀ mọ́, ayé yín kó di ọ̀tun, ògo ọ̀tun kó wọlé wá sínú ayé yín lórúkọ Jésù, sínú ayé àwọn ọmọ lórúkọ Jésù, sínú iṣẹ́ ìránṣẹ́ lórúkọ Jésù, sínú ètò ìsúná lórúkọ Jésù. Ó sì rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. God bless you. Thanks for joining. It is well with you in Jesus' name. Gbogbo ẹ̀yin tó darapọ̀ mọ́ mi nínú àdúrà, mo dúpẹ́ o. Ebony, thanks so much. Mrs. Ogundare, ẹ ṣé púpọ̀. Yakosa àbí, thanks so much. Zameno, thanks so much. God bless you. Janet Koriko, thanks for much. God bless you. We'll meet tomorrow by God's grace, 10:20. God bless you.